Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Orísun Ọ̀dọ́. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 5. Ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ̀ di ọ̀tun bíi ti idì. Orin Dáfídì orí 103 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Joshua orí 14, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 15. Nígbà náà ni àwọn ọmọ Júdà wá sọ́dọ̀ Joṣua ní Gilgali. Kálẹ́bù ọmọ Jefune ti Kenisi sì wí fún un pé, Ìwọ mọ ohun tí Olúwa wí fún Mósè ènìyàn Ọlọ́run nípa tèmi tìrẹ ní Kadeṣi-Barnea. Ẹni 40 ọdún ni mí nígbà tí Mósè ìránṣẹ́ Olúwa rán mi láti Kadeṣi-Barnea lọ sàmì ilẹ̀ náà, mo sì mú ìhìn fún un wá gẹ́gẹ́ bí ó ti wà ní ọkàn mi. Ṣùgbọ́n àwọn arákùnrin mi tí ó gòkè lọ já àwọn ènìyàn ní àyà, ṣùgbọ́n èmi tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Mósè sì búra lé ọjọ́ náà wí pé, Nítòótọ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ nì, ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́, àti ti àwọn ọmọ rẹ láéláé, nítorí tí ìwọ tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Ǹjẹ́ nísinsìnyí kíyèsi i, Olúwa dá mi sí gẹ́gẹ́ bí ó ti wí láti ọdún 45 yìí wá, láti ìgbà tí Olúwa ti sọ ọ̀rọ̀ yìí fún Mósè nígbà tí Israẹli ń rìn kiri lé aginjù. Sì kíyèsi i nísinsìnyí, èmi di ẹni 95 ọdún ní òní. Síbẹ̀ èmi ní agbára lé òní, gẹ́gẹ́ bí mo ti ní ní ọjọ́ tí Mósè rán mi lọ. Gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà, àní bẹ́ẹ̀ ni agbára mi rí nísinsìnyí fún ogun, àti láti jáde àti láti wọlé. Ǹjẹ́ nítorí náà fi òkè yìí fún mi, èyí tí Olúwa ti wí lé ọjọ́ náà, nítorí tí ìwọ gbọ́ lé ọjọ́ náà bí àwọn ọmọ Anaki ti wà níbẹ̀ àti ìlú tí ó tóbi, tí ó sì ṣe olódi. Bóyá Olúwa yóò wà pẹ̀lú mi, èmi ó sì lé wọn jáde gẹ́gẹ́ bí Olúwa ti wí. Joṣua sì súre fún un, ó sì fi Hebroni fún Kálẹ́bù ọmọ Jefune ní ilẹ̀ ìní. Nítorí náà Hebroni di ilẹ̀ ìní Kálẹ́bù ọmọ Jefune ti Kenisi títí di òní olónìí, nítorí ó tọ Olúwa Ọlọ́run Israẹli lẹ́yìn pátápátá. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Orúkọ Hebroni láéláé ni a máa jẹ́ Kiriati Arba. Arba jẹ́ ènìyàn ńlá kan nínú àwọn ọmọ Anaki. Ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ènìyàn kan kò fẹ́ darúgbó. Ó dàbí ẹni pé wọ́n ń wá orísun ọ̀dọ́ kan tí yóò mú wọn jẹ́ ọ̀dọ́ títí láéláé. Nígbà tí kò ṣeé ṣe kí ènìyàn wà ní ọ̀dọ́ títí láé, ó sì lè ní okun àti agbára ọ̀dọ́, kò ní fi ṣe iye ọjọ́ orí tí ó jẹ́. Mo sọ fún àwọn ọ̀rẹ́ kan nígbà kan sẹ́yìn wípé níwọ̀n ìgbà tí Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28 wípé Àwọn ọmọkùnrin yóò máa ríran. Tí o bá sì ní ìran tí ò ń lé, ọ̀dọ́ ni ọ́. Ọlọ́run yóò fún ọ ní ìran nígbà tí o bá dúró dè é ní iwájú rẹ̀, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Hábákúkù orí 2 ẹsẹ̀ 1 àti 2. Àwọn tó ń lo ojúlówó àsìkò pẹ̀lú Ọlọ́run jẹ́ aríran, wọ́n á jáde láti ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ìran tí wọ́n fẹ́ mú ṣẹ. Kí n tó di àtúnbí, ìran mi tó ga jù ni láti di alábòójútó ilé ẹ̀kọ́ gíga tó kéré jù lọ́jọ́ orí ní ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n nígbà tí mo di ẹni ìgbàlà, tí mo bẹ̀rẹ̀ sí ní lo àsìkò pẹ̀lú Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí ní àwọn ìran ńláńlá. Ọlọ́run yóò máa fi àwọn nǹkan ṣọwọ́ sí ọ nígbà tí o bá ń lo ojúlówó àsìkò pẹ̀lú rẹ̀. Nínú ìwé Ẹ́sọ́dù orí 34 ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 35, nígbà tí Mósè dé lẹ́yìn tí ó ti wà pẹ̀lú Ọlọ́run, àwọn ọmọ Ísírẹ́lì kò lè wo ojú rẹ̀ nítorí ògo Ọlọ́run wà ní gbogbo ara rẹ̀. Mósè lo ojúlówó àsìkò pẹ̀lú Ọlọ́run. Ó lọ sórí òkè nígbà kan, ó sì dúró níbẹ̀ pẹ̀lú Ọlọ́run fún 40 ọjọ́, bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 24 ẹsẹ̀ 18. Abájọ nígbà tí ó pé ẹni 120 ọdún, agbára rẹ̀ kò dínkù, ojú rẹ̀ kò sì ṣe bàìbàì, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Deuteronomy orí 24 ẹsẹ̀ 7. Ábúráhámù ti ju ẹni 80 ọdún lọ nígbà tí ó lọ sí ogun láti yọ ìbátan rẹ̀ Lọ́ọ̀tì nínú ewu, bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 14 ẹsẹ̀ 13 sí 16. Ó lè ṣe èyí nítorí ó jẹ́ ọkùnrin tó máa ń lo àsìkò pẹ̀lú Ọlọ́run nígbà gbogbo. Lílo ojúlówó àsìkò pẹ̀lú Ọlọ́run máa ń fúnni ní agbára tí yóò sì dàbí ti ọ̀dọ́. Pẹ̀lú oorun kékeré tí mo máa ń ní nítorí ti àìráyè mi, ó yẹ kí n gbó ju ọjọ́ orí mi lọ. Ṣùgbọ́n pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣì ní agbára bí ẹni ọdún 82 láti rin ọ̀nà jíjìn. Ojú mi kò sì ṣe bàìbàì, kì í ṣe torí pé mo jẹ́ ààyò, torí pé mo máa ń wà pẹ̀lú ògo Ọlọ́run ní iwájú rẹ̀ ni. Olùfẹ́, o sì lè máa ṣe gírí bí ọ̀dọ́ kódà títí di ọjọ́ ogbó rẹ tí o bá ń wà níwájú rẹ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n o kò gbọdọ̀ gbé ìgbé ayé tí kò bá ìlera rẹ mu kí o máa wá retí kí Ọlọ́run kó mú ọ dàbí ọ̀dọ́ nítorí ò ń lo wákàtí níwájú rẹ̀. Ẹnikẹ́ni tí kò bá tọ́jú ìlera rẹ̀ yóò rí àtúbọ̀tán rẹ̀. Lo ojúlówó àsìkò pẹ̀lú Ọlọ́run, ògo rẹ̀ yóò sì yí ọ ká. A ó sì tún ọ̀dọ́ rẹ ṣe bíi ti idì. Kókó inú ẹ̀kọ́ yìí: tọ́jú ìlera rẹ kí o sì lo ojúlówó àsìkò níwájú Ọlọ́run. Ọlọ́run yóò sì mú ọ ṣe gírí bí ọ̀dọ́. Orin Bó ti dùn tó láti gba Jésù.
Ó ti dùn láti gba Jésù gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ká sinmi lórí ìlérí rẹ̀, ṣàgbàgbọ́ lÓlúwa wí. Jésù, Jésù, èmi gbàgbọ́, mo gbẹ́kẹ̀lé gbà gbogbo. Jésù.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Málákì orí 1 dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.